الأرواح. صل وسلم على جسده في الأجساد. صل وسلم وبارك على قبره في القبور.
صلى الله عليه وسلم.
اللهم بلغ روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
تحية والسلامة، صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا رب العالمين.
آمين.
رسول الرضا أهلا وسهلا ومرحبا.
رسول الرضا.
رسول الرضا أهلا وسهلا ومرحبا.
Mo fẹ́ kó fari dán رسول الرضا.
رسول الرضا أهلا وسهلا ومرحبا. حديثك ما أحلاه عندي وأطيبا.
حديثك.
حديثك ما أحلاه عندي وأطيبا.
عندي. Ẹ bẹ́ẹ̀ wí.
حديثك ما أحلاه عندي وأطيبا. فيا مهديا ممن أحب سلامه، عليك سلام الله ما هبت الصبا. عليك سلام الله ما هبت الصبا.
صلى عليك الله.
صلى عليك الله يا عدناني.
Ẹ bá ń wí ní.
يا مصطفى.
مصطفى.
يا صفوة الرحمن.
رسول الرضا.
رسول الرضا أهلا وسهلا ومرحبا. حديثك ما أحلاه عندي وأطيبا. صلى عليك الله يا عدناني.
Ẹ̀yin ẹrú Ọlọ́run.
يا مصطفى.
Ẹ jẹ́ wí ní.
يا صفوة الرحمن.
Abdullah. رسول الرضا.
رسول الرضا أهلا وسهلا ومرحبا.
Ẹ kí wí bí Ànábì Muhammad.
حديثك ما أحلاه عندي وأطيبا.
حديثك.
حديثك ما أحلاه عندي وأطيبا. صلى عليك الله يا عدناني.
Ẹ káre. Ẹ wí ní.
يا مصطفى يا صفوة الرحمن.
Ó yin Ànábì tààrà. Ó ní رسول الرضا.
رسول الرضا.
Ó ní wo òjíṣẹ́ ìyọ́nú. Ẹnìkan ò ní ṣe tiẹ̀ kó má rí ìyọ́nú Ọlọ́run. Bẹ́ẹ̀ ti yòówó ẹ̀ nìyẹn.
رسول الرضا أهلا وسهلا ومرحبا.
Ànábì.
أهلا وسهلا
أهلا وسهلا
ومرحبا.
ومرحبا.
حديثك ما أحلاه عندي وأطيبا.
Èèyàn máa kéwù.
حديثك ما أحلاه عندي وأطيبا. صلى عليك الله يا عدناني.
مصطفى يا صفوة الرحمن.
Ó ní hadithuka.
حديثك.
Ọ̀rọ̀ wa nábì.
ما أحلاه.
Tó bá sì wọ́n lọ sọ. Ó ní ǹdí lọ́dọ̀ èmi.
Lọ́dọ̀ èmi.
Hadithuka, ọ̀rọ̀ wa nábì.
Ọ̀rọ̀ wa
Má àhàláhù. Kò sí tó dùn tó.
Kò sí tó dùn tó.
Wọ́n àtìyábá.
حديثك ما أحلاه عندي وأطيبا.
Kódà lọ́dọ̀ mi.
Lọ́dọ̀ mi.
Kò sí tó dùn tó lálàáfíà ní ọ̀rọ̀ wa nígbà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
فيا مهديا مما أحب سلامه.
Yá mọ̀ọ́díyá. Ẹ̀yin ọ̀rẹ́ ànábì ti lọ dé.
عليك سلام الله ما هبت الصبا. عليك سلام الله ما هبت الصبا. صلى عليك الله يا عدناني.
Ẹ bá wí.
يا مصطفى يا صفوة الرحمن.
Bóòlù àti ní kí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Rasulu Rida.
رسول الرضا أهلا وسهلا ومرحبا.
Ọmọ mi.
حديثك ما أحلاه عندي وأطيبا.
Ẹ bá wí.
حديثك ما أحلاه عندي وأطيبا. صلى عليك الله يا عدناني.
Ọ̀kàrẹ̀. Ya Adnani.
يا مصطفى.
Ya Mustafa.
يا صفوة الرحمن.
Ṣèbá lè kí ànábì tó bọ́lọ̀ ń ṣe kí náà.
Sallallahu alayhi wa sallam.
A gbìyànjú lálẹ́ yìí náà ni.
Àgbìyànjú lálẹ́ iná ni.
Bàbá wa àgbà Sọ́ládò yìí. Ìyá wa àgbà Sọ́ládò yìí. Bó o là á ṣe kí ànábì tẹni tó ní.
Allahu akbar.
Kò pọ́sibù. Ta ló mà ànábì fọlọ́?
Allah.
Akí ànábì náà.
صلى الله عليه وسلم.
Akí sàhábà àwọn aráàlú ànábì wọn la kí.
Sallallahu alayhi wa sallam.
Àwọn tó jagun lẹ́yìn ànábì, àwọn tó náwó lórí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Tẹ̀fi gbajúmọ̀ dúró tà ànábì.
Sallallahu
Pé ṣẹṣẹ lọ fẹ́ jẹ́ àwọn ò dúró tì ọ́.
Àdúró tí ọ.
Táyé bá lọ kéré àfihàn wa kún ọ.
Àfihàn wa kún ọ.
Tẹ bá lọ ní àwa ní.
Àwa ní.
Gbogbo wọn nǹkan ni wọ́n.
Nǹkan ni wọ́n.
Ó dàbí èmi tí mo dúró yìí nísìn.
Wọ́n jọ rí pé.
Bàbá ní ní sèǹ láwọn tó ní.
Àbí.
Ah, wọ́n sọ báwọn.
Wọ́n sọ báwọn.
Àwọn tó ní bẹ̀rẹ̀gẹ̀dẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ gẹ́gẹ́.
Lọ́ọ̀ fi gbọ́dọ̀ fà mí ní tí mo yọjú sí ojú ọ̀lọ́.
Lójú ọlọ. Ó kọjá.
Báṣi náà lágbá àwọn tó lágbá ń bẹ.
Wọ́n bẹ.
Bó ṣe kó ti ṣe Ọlọ́run orí nù.
Allahu akbar.
Òun lẹ́yìn tí ẹ dọmọ sílé kí ó kọ̀ọ̀kan tí ebi ń pa àfa àwọn.
Wọ́n pa fáwọn.
Kò ní ẹtún wá nílà ìkànnì.
Ó tún wá ní. Allahu akbar. Ibi kún ní ara rẹ̀.
Ẹ̀yin máa gbé nira kò fún wa ní bàbá.
Bẹ́ẹ̀ni.
Aròfin ní aláti pè é ní bàbá wa.
Wallahi.
Àfa ò ní.
Àfa ò ní.
Kò ní fẹsẹ̀ kí ò ní.
Ẹ̀mọ́ pé kò ní.
Gbogbo ilé rẹ̀ ní ń jò.
Ní ń jò.
Ó tún wá dijọ́ wà ní mọ́tò Kùránì kò tiẹ̀ wá rówó èso pa.
Allahu akbar.
Wọ́n wá ka ọmọ lórí 41. Wọ́n wá kó yẹn lẹ́yìn wá sí wàlímà. Gbogbo àwọn àjẹkù ewúrẹ́.
Àjẹpọ̀ ewúrẹ́.
Máa mú sẹ́pẹ̀ lójú àgbo.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dá sójú òtí sẹ́wọ̀n ní lọ tọrọ Kùránì.
Allahu akbar.
Yìí sẹ́wọ̀n tá ń kọ́ lọ bí ìyàwó náà ní wọ́n fún yín lọ́mọ.
Wọ́n fún yín lọ́mọ.
Àbí ọ̀rọ̀ wọn.
Àwọn sákó ń báàgì.
Àṣé ká máa kí àwọn tí a jẹ́ ìrìn àjò rọrùn fún Ànábì.
Sallallahu alaihi wasallam.
Kódà gba àwọn àáfàá wa.
Gbogbo àwọn afá wa.
Ìjọ tí ẹ dé tí ẹ gba mímọ̀. Àjòjì ló jẹ́ lórí lọ́dọ̀ ara yín jẹ́ lọ́wọ́ gbógun tì ẹ́.
Wọ́n gbógun tì wọ́n.
Àwọn kan náà sọ̀pọ̀tì wọn tí wọ́n fi rí jẹ́.
Bẹ́ẹ̀ ni, àkànná kún wọn.
Nínú àwọn olówó ńláńlá yẹn ní karama àwọn alágbá.
Àwọn alágbára àtọ́lọ́ ń pèlè èèyàn.
Ọlọ́run bá kẹ́ ogun wọn.
Amínà.
Kí ló jẹ́ sàmí?
Amínà.
Ọlọ́run bá kẹ́ wọn.
Amínà.
Àti kí ànábì àbí.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn àáfàá wa.
Gbogbo àwọn afá wa.
Bàbá wa àáfàá àgbà.
Bàbá wa afá àgbà.
Bàbá wa Aláàjì àgbà.
Bàbá wa Alájí àgbà.
Bàbá wa àgbà abálágége.
Bàbá Alágége.
Àwọn bàbá wa ní dámilóhùn.
Lágbàjì.
Agbájì. Ẹsẹ̀ ń jẹ. Àtàwọn àáfàá ńláńlá.
Afá ńláńlá.
Bẹ́ẹ̀ mi ti máa sọnù. Bódà ṣe yé mi nù.
Bẹ́ẹ̀ni.
Àtàwọn tí ò sí lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta náà àáfàá ńláńlá.
Àwọn afá ńláńlá.
Tòkè tí máa ní máa dákọ lọ, ìdílé mi ò tún wá ní ọ̀sẹ̀ dákọ àti mi náà.
Àbí?
Lóde máa kún wọn pọ̀. Mo mọ àáfàá ńláńlá tó pọ̀ ṣùgbọ́n yóò dẹ̀sẹ̀.
Yóò dẹ́sẹ̀.
Dásẹ́rí kí ẹ bọ́ síwájú. Kò lè má lọ sí àwọn táwọn náà tó pè ní nǹkan.
Ọlọ́run pè ní nǹkan.
Bó lọ wí.
رسول الرضا أهلا وسهلا ومرحبا.
Bàbá Aláàjì àgbà tòní.
Àgbà tì ní.
Lọ́ba kẹ́ wọn tààrà.
حديثك
Lọ́ba kẹ́ wọn.
ما أحلى
Bá a mójútó wọn dáadáa.
وأطيبا.
Bàbá Alágége tòní, bàbá Alágbàjì tòní, àáfàá ńláńlá tòní, dákọ̀ mo dákọ̀, bá ti tòní. Mo dákọ̀ tìran yín náà jọ.
Ìran náà.
Ẹ gbà pé mo ti ẹ má tọ́ bọ̀ mí lọ́kàn.
Bẹ́ẹ̀ni.
Pé àwọn ló tún kù, gbogbo tó kù mí náà mo dákọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn máa tọ́ bọ̀ yàn lọ́kàn.
Àwọn tọ́wọ́ yàn lọ́kàn.
حديثك ما
Mo káwọn tó sàwọn náà kalẹ̀.
A kí wọn.
Mo kí wọn.
A kí wọn.
Mo lọ wí.
أحلى عندي وأطيبا.
Àwọn tí wọ́n rí Islam mọ́lẹ̀ pẹ̀lú mọ̀
Pẹ̀lú mọ̀. Allahu Akbar.
àti ìfaragbolẹ̀ fọ́lọ́ tí wọ́n sunkún béèrè kọ́nà tí ó gbòòrò tó sì gbòòrò.
Àti faragbolẹ̀ fọ́lọ́. Allahu Akbar.
Tonítọ́nà àti adébá tó kàn wọ́n lé ní adébá.
Àwọn tọ́kàn wọn lé ní.
Àwọn ẹṣin òkọ́kú ni ẹ́. Lúlú òràn wọn wọ́n tóbi ọ̀lẹ́ lù wọ́n.
Ọ̀ lè lù wọ́n.
Ọlọ́run ní abẹ̀ sí ẹ lọ́kàn ló fi rọ̀ ọjọ́ náà.
Òbí ọ̀rọ̀ ńjọ́ náà.
Àbí? Èmi rẹ̀ ànábì lè lù.
فيا مهديا مما أحب سلامه.
Kí bàbá wọn lọ́fà.
عليك سلام الله ما هبت الصبا.
Gbogbo ọ̀fọ̀ ńláńlá.
Àwọn afá ńláńlá.
Ẹ gbọ́. Tọ́mọ ti dákọ̀ alùsùnà gbogbo ọ̀nà ẹja máa dáhùn.
Gbogbo ẹni ká máa dáhùn.
Alùsùnà wal jamaa.
Náà. Náà.
Ntí ó jẹ́ ìsìlámì ohun tó mo fẹ́ sọ lálẹ́ yìí.
Wọ́n á fẹ́ sọ lálẹ́ yìí.
Sentiment apart.
Ṣe tiẹ̀ kí n ṣe tèmi.
Ẹgbẹ́ sẹ́gbẹ́ kan.
Ẹgbẹ́sẹ̀gbẹ́ kan.
رسول الرضا أهلا وسهلا ومرحبا.
Tọ́ba ní sùmùrà èmi náà ni.
Bẹ́ẹ̀ni.
Abẹ́mi ìwé láwàní ni.
Ẹ máa wé.
Mo sì bá a lórí ẹ̀ bàbá ńlá mi ni. Kódà táwọn kì í náà máa wé.
Ẹ máa wé.
Tí bá kó àwòrán gbogbo àbáwọ̀ ajáde bẹ́ẹ̀ ṣe máa wé nu.
Wọ́n sì máa wé nu.
حديثك ما
Káwọn sì tó ní wá lù hé ní ake.
Bẹ́ẹ̀ni.
Wá lù hé náà bàbá àti ake. Wọ́n lè rí ìsàsàjì. Àbí?
أحلى عندي وأطيبا.
Jẹ́mọ́ ọ̀hún. Ìpìlẹ̀ ṣe sọnù.
Èsì sọnù.
Bàbá ìyẹn sọ àpò ìyàkọ́ nù.
حديثك ما
Tẹ̀bá ní àdàbí ìwọ náà dáhùn.
Ìwọ náà dáhùn.
Mọ̀rìkàsí ìwọ náà dáhùn.
Ìwọ náà dáhùn.
Sálàfí ìwọ náà dáhùn.
Ìwọ náà dáhùn.
Because gbogbo wa á kúrò nínú Islam.
Allahu Akbar.
Ọ̀rọ̀ wa dàbí bàtà ń lé Èkó ni.
Tá ń lè kó.
Ẹ wá ti jọ sanwó ọkọ̀ Èkó, ọwọ́ bá Ìgbò lẹ́gbẹ̀ẹ́, Haúsá náà ń jẹ góòrò, ó tún harùn.
Ẹ̀sán. Ọ̀nà ìjẹ gbòòrò. Bẹ́ẹ̀ni.
Ìkan sì ń sùn jù, ẹ ti jọ wọnú ọkọ̀ kẹsàn láyọ̀ ló kù.
Ẹ sọ láyọ̀ lókè.
Gbogbo dínìdínì ìjọ níjọ lónìí táwa lójú ọ̀nà Islam, ká sọ̀ láyọ̀ ló kù, kọ́ ló ń gbàṣẹ wa ló kù.
Ọlọ́run gbàṣẹ wa lókù.
Wọ́n ti ń bẹ wá tó wa ní sòjú kọ́ ló sì gbàṣẹ wa lọ.
Allahu Akbar.
Ẹ gbọ́ mi yé.
حديثك
Eré tó yẹ ká máa sábà yìí ni pé Ọlọ́run àmọ́jọ́ tá a tiẹ̀ máa síwọ́. Gbogbo tó fi gbàṣẹ wa ni ká máa ṣe.
Ká máa ṣe
Tọ́tọ́jú àlọ́ bá ṣe ṣẹ́ṣẹ́ ṣe ìbádà fún wa bú ẹkún.
ògùn ẹkún
Rabbana taqabbal minna. Pé ń la ṣe yìí, náfìlà la yàn yìí, àwẹ̀ la gbà yìí, dákun gbà lọ́wọ́ wa.
ńlá ṣe yìí. Náfìlà láàyè yìí. Àwẹ̀ lágbà yìí. Dákun gbà lọ́wọ́ wa.
Kí ló tí wọ́n máa ní alábọ̀ọ́sí pẹ́lẹ́ ọgbọ́dọ̀ léyìn ọmọ látòní lọ.
حديثك ما أحلاه
Wọ́n ṣe ń wọ àwọn òforíjì ọba.
عندي وأطيبا.
Kó lè bá dún wájú aago 7:30 náà ti jókòó mbì. Wọ́n sì ní àmàjọ kága. Wọ́n ní wọ́n kí n bá wípé ọdún ọ̀rọ̀ kan jẹ́ ẹ̀. Wọ́n á jọ wọn fọ wọn fìrì. Bó lọ.
حديثك ما أحلاه عندي وأطيبا.
Ó mọ̀ rò pa alábàlọ̀ pé gbogbo àti yábàlọ̀ pé. N lè bàjá ilé ìyá ìyá mi náà ti bì. Náà lójú síbẹ̀.
فيا مهديا من
Nílé alábà.
Ilé alábà.
Ó fẹ́ máa rí mi aago 2 náà ti máa dé.
Ẹ tí wọ́n tètè dé.
Bá ṣàdúrà làmísì lọ tán, ọ máa bọ̀ láago 9:30 alẹ́.
مما أحب سلامه.
Tàbá kí ẹ̀wọ̀n yìí tán, ó kẹ̀ bá wa yé sà.
Káàkiri wọn tán.
Bàbá Balógun, bàbá sà, bàbá Jọmú, bàbá wa Asálọ́fà àti gbogbo òjòyè.
Sálọ́fà.
Àwọn ọ̀rọ̀ tó bá kí ẹ̀wọ̀n o, àwọn igi ẹ̀kẹ́ tó rẹrù ọ̀fà nù.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni,
عليك سلام الله
Mo kí àfa ńláńlá lu ọ̀fà.
nílùú Ọ̀fà, akíwọ̀n.
Bó lọ wí.
ما هبت الصبا.
Mo kí gbogbo àfa lónìí tá a jọ ń tẹ̀lé Islam.
Gbogbo àfáà lè ní akíwọ̀n.
Gbogbo wa ló níbi tá a gbá mú ojú kan náà ni ó bọ́ sí.
Bẹ́ẹ̀ni.
عليك سلام الله ما هبت الصبا.
Gbogbo àwọn òjíṣẹ́ ọlọ́kọ́ máa ń kéwì ní wáàsí tí wọn ò kọ̀yìn sí kíbla.
Àkọ́kọ́ níwàásí. Allahu Akbar.
Àwọn tí wọn ò kọ́ àwọn èèyàn lẹ́bọ.
Ọkọ̀ yàn lẹ́bọ̀ akíwọ̀n.
Mo kí ọ. Wọ́n tó bá ti kọ́ ẹ̀ ní tó lè dẹ̀sìn orúkọ kí ọ.
Àkíwọ̀n ní ọ̀ tó ń kọ́ lẹ́bọ̀.
Tó ń kọ́ ẹ lẹ́bọ. Ń kí ọ, ń kí ọ.
Tó ń lé wọn kó wọn tó ń lé yẹn kó wọn jọ Ọlọ́run.
Ń kí ọ.
Àkíwọ̀.
Kómi tó lé wọn jẹ́. Tó bá ti lè léyìn kó wájú Ọlọ́run ń kí ọ.
Àkíwọ̀.
Àmọ́ abẹ náà kò yí ọ padà.
Àkíwọ̀. Àmín.
Náà
لما بدا في الأفق نور محمد
ọ̀rọ̀ Ànábì lọ fẹ́ kí n sọ lónìí jẹ́ ọ.
كالبدر في الإشراق عند كماله.
Àfa yìí ló ń pè wọ́n. Pàfà àwọn bẹ́ẹ̀. Bó o lọ wí.
نشر السلام
Àmọ́ ọba kẹ́lẹ̀ yí àgbà sí i.
على البرية كلها
Gbogbo ní wàá sí àgbáyé.
وأعاد فيها الأمن بعد زواله.
Wí tiẹ̀.
ما في البرية قط مثل محمد
Tọ́ba yóò gbóná sókè ọmọ ga lọ́nà.
في حسن سيرته
Bẹ́ẹ̀ni.
وسمح خصاله،
Bí ọkọ̀ sí
في حسن سيرته
sírẹ́tì yìí.
وسمح خصاله.
Tálẹ́ńtọ̀ tó ní Dàbí ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Fi husni.
في حسن سيرته وسمع خصاله.
Mọ̀.
في حسن سيرته وسمح خصاله.
Lọ́sẹ̀ríkì sẹ́gbọ́n tí ń túlẹ̀ lálẹ́ yìí. Dákun.
Dákun.
Kò sí tó dàbí kọ́tẹ̀ lálẹ́ Muhammad.
Sallallahu alaihi wasallam.
ما في البرية قط مثل محمد في حسن سيرته
Ọ̀bọ̀lẹ̀ kí ó.
وسمح خصاله.
Gbogbo oníwà níwà.
Níwà níwà.
Ó ń tò lẹ́yìn ànábì mi.
Sallallahu alaihi wasallam.
Gbogbo táǹkà lónìí.
Táǹkà lénìí.
Ẹ má jẹ́ àmà pìtà ànábì nìkan, ẹ má jẹ́ àpá àmọ́ nìkan. Tó o bá ti lè tẹ̀lé tí ń ṣe.
Wọ́n lè tẹ̀lé tí ń ṣe.
Àfáàlù ẹ̀ tó o lè tẹ̀lé àwọn sí àná Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ gbọ́ àwọn àkọọ́lẹ̀ ànábì, gbólóhùn ànábì.
Gbólóhùn ànábì.
Ẹ gbọ́ àhàwálù ìṣesí ànábì.
Sí ànábì tó
Bá a bá ti bára rẹ, ọkàn máa ní ọkọ̀ sí rẹ.
Ọ̀kọ́ sí rẹ̀.
Tó bá rí bẹ́ẹ̀ yóò dínà rẹ̀ gbẹ́rẹ́ kìí àmọ́.
Allahu akbar yóò ló mọ̀ ọ́ rí.
Kò ní ká máa sọ̀rọ̀ lásán, ó fẹ́ ká kọ́ sí ìhun ni.
Ká kọ́ sí
Bàbá Alisa kò fẹ́ ká máa sọ̀rọ̀ lásán.
Ìfẹ́ wà hàn.
Gẹ́gẹ́ bí tí mò ń ké fún ìmọ̀mú wa bẹ́ẹ̀ láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kò sí ọmọ kéwú tó bá fọkàn tó dáa tẹ̀lé mi tó sì gbọ́ tẹnu mi ká tí ò kékeré ń ṣe baba lẹ́yìn. Wọ́n máa kọjá ilẹ̀ ọmọdé àbà.
Èyí sọnù.
Àfẹnubá ni ẹ̀fí mílẹ̀ mú táyé dáṣẹ tí ẹ túkùn lára ewúrẹ́ kó sọnù kí kòkó jẹ.
Ó sọnù. Kókó wọn tó jùlọ.
Ìwọ́n tó bá jí orí ọgbà bíbí ẹ ṣe gbá àwa mú tí ọpọlọ tó fi ń fún ọmọ ní bóbò tí ó gùn ọ́.
Tí ó gùn ọ́.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni àbúrò ẹni tó lòun làgbẹ́ ẹni. Ọ̀rọ̀ ọjọ́ mi ni bẹ́ẹ̀ lọ́mọ kí ó tó lòun gbọ́n yányán tó lòun nílò mọ̀ràn afáàmọ́ ọ̀rọ̀ ọjọ́ mi ni yóò sọnù wọn ò ní rí mọ́.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Wọn ò ní rí wọn nú ayé.
Ìdáyà ti bẹ fún àfà
Ìmọ̀nà tó fẹ́ fáfá.
kó tó kó ilọ̀ bá akẹ́ lọ kéwú ẹ̀ nínú fi kó ilọ̀ ọ̀dọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá mọ̀nà nílẹ̀ ọ̀nà rẹ̀.
Ọ̀ní débẹ̀.
لما بدا في الأفق نور محمد كالبدر في الإشراق عند كماله.
Gbogbo àwọn ọlọ́run ṣe tí gbà àfà nígbọ́n ẹ délé kí omi ẹni àbí káwò láwa ní àbí Sàwúdí láwa ní àbí Mòrókò láwa ní.
Aláràn sí. Bẹ́ẹ̀ni. Káírò láwa ní. Saudi láwa ní. Morocco ní.
Kò sí ẹni tó lọ jí owó nù àfa wọ̀nyí, àwọn kan náà sọpọ́ọ̀tì wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ àmọ́ gbàgbé wọn.
Ẹ má jẹ́ àwọn gbàgbé wọn.
Ọlọ́jú wọn máa ga sí i.
نشر السلام
Àmì kọ́ mọ́sálásí kalẹ̀ pẹ̀lú billions of naira. Wọ́n kà mú ọlọ́mọ lo ìmọ̀ rẹ̀ bẹ́ẹ̀.
Lọ́mọ Lọ́mọ ara rẹ̀ yìí.
Ṣé lọ́ọ̀ mọ wọn ara rẹ̀? Ilé ìwà lọ́lọ́ ti lúyàn lọ́ ti lúyàn lórí mímbàrí. Ní tó fowó kọ́.
Nítorí òfowó kọ́.
Ó kàn wọ̀ ẹ̀yìn oníta ló kún bẹ́ẹ̀ kò ní yẹ yín.
Ló kún bẹ́ẹ̀ hàn.
Ó ní ẹkùn.
Ọ̀nà kùn.
Wọ́n sì lè gbọ́ ìwọ́n tó ń ka kí ó tó dùn màrẹ̀ màrẹ̀. Ọ̀ sí níwájú Ọlọ́run ni.
Àbí táǹkò sí ń bẹ̀rù.
Yóò ní ẹ̀yin mẹ́ ẹ má tó sí papọ̀ mi. Ẹ̀ẹ́dì tí ò gbọ́.
Ẹ̀rẹ́ ni tí ò gbọ́n.
Àti náà yà yà tó a kábàárà àtẹ̀kùn tó a padà wá bẹ̀. Tí a wáyé lójijì pẹ̀lú mi tí mo lè kú ni.
Gbogbo alẹ́ tó dé bẹ̀rù. Níwájú Ọlọ́run fa.
Jẹ̀mọ́ ọ̀ kí ìrọ̀rùn tún ń bọ̀.
Ẹ̀rù tó ń bọ̀.
Wọ́n tún ta lọ́wọ́ jẹ́rù ń bọ̀.
Ẹ̀rù ń bọ̀.
Àwọn ọ̀rẹ́ ànábì ti lọ léjè rẹ̀.
نشر السلام على البرية كلها وأعاد فيها الأمن بعد زواله.
Ọ̀rẹ́ wa kọ́ yìí. Onídìí kẹ́yìn okunlẹ̀ ẹ̀ka dókítà tẹ̀lé.
وأعاد فيها الأمن بعد زواله.
Ẹ kọjá ní ọlọ́pàá ilé. Jẹ̀mọ́ ní náà.
نعم.
Ma utitum min al-ilmi illa qalila. Mọ́fà. Kódà owó ni.
Owó ni.
Ma utitum min shay'in illa qalila.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tọ́lọ̀ lè wò ó fún yẹn. Má jẹ́ ó tóbi jù ju Ọlọ́run tó fún ọ lọ.
Allahu Akbar.
Ẹ tẹ̀lé mi.
Na'am.
Gbogbo tọ́lọ̀ bá ti lè fún ọ tó bá jọ lójú Ọlọ́run tó fún ọ lọ, yóò gba nǹkan rẹ̀ dànù.
Yóò gba nǹkan rẹ̀.
Tí o bá sì gbà, kò ní sàlùbáríkà ń bẹ̀ mọ́.
Allahu Akbar.
Àwọn àáfàá wa dààmú.
Wọ́n dààmú.
Mọ̀bùrú kò sí bẹ́ẹ̀ o. Ń rí ọlábùjá. Ń rí ọ àti òrò wíjẹrẹ.
وأعاد فيها الأمن بعد زواله.
Ẹ̀kọ́ bàbá, ìmọ̀ wo ló wá ga jù?
Ìmọ̀ wo ló ga jù?
Ẹ tẹ̀lé mi.
Ìmọ̀ wo ló ga jù?
Ọba lè kéwù. Ìmọ̀ wo ló ga jù jẹ́ ìmọ̀?
Ìmọ̀ wo ló ga jù?
Kálukú tí ń forí ro tẹ́ ẹ sọ. Ọ̀ bá sọ̀rọ̀ kùsà.
Wọ́n sọ fún sọ̀rọ̀.
Gbogbo kéwù la lọ ké.
Gbogbo kí ó lálọ́.
Àmọ́ tí mo fẹ́ kà ẹ́, ó ní ìmọ̀ tó ga jù.
Ó ní ìmọ̀ tó ga jù.
Al-ilmul akbar. Ìmọ̀ tó ga jù, òun náà ni ẹ tẹ̀lé mi.
Àbùkọ́ lọ.
Jẹ̀mọ́ ẹ̀ ní kí ni àkọ́kọ́?
Kí ni àkọ́kọ́?
Al-haiba. Kí n bàbàrà rẹ bọ́ ti wà yìí. Kọ́ wá bàbàrà mi.
Ó dá padà.
Bàbá, bẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀yin lẹ bí a o.
Ẹ̀yin lẹ bí wa.
Ní gbogbo ọ̀nà tó rọ́kọ̀ ya wa lẹ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe wá bàbàrà mi. Ǹjẹ́ kí ẹ lọ kí n ní ẹsílẹ̀kùn ẹ̀jí ó wọlé. Sọ ẹ kí ni ló hó fún yín? Ẹ̀yin àáfà ẹ̀jì ń tà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọtí ń pọ́n ọ léyìí.
Pọ́n léyìí.
Irú rẹ̀ ní ń gbálẹ̀ fún ẹ nílé.
Allahu Akbar. Irú rẹ̀.
Mọ̀nàkà. Àṣà burú ni kí nǹkan yé èèyàn kí wọ́n ta fún ọ, kọ́ mọ̀ lè ta fún yàn padà.
Ta fún yàn padà.
Ẹ bá wọn àwọn lawyers wọ̀nyẹn, wọ́n ní my learned counsel. Àwọn tá a jọ gbọ́ra wa tó rí wájọ pé wọ́n mọ̀ ìjánu kóòtù, àwọn wọn nífẹ̀ẹ́ náà àbùkù kan.
Ara wọn.
Ẹ bá sì dé áùsì, wọn ní ọ̀nàrẹ́bù àtẹ̀tí oníyàwó lé náà ọ̀nàrẹ́bù ni.
Ọ̀nàrẹ́bù ni.
Àtẹ̀tí ònílé wọn tó fọ́ ní etí náà ọ̀nàrẹ́bù ni.
Ọ̀nàrẹ́bù ni.
Kí ló dé táwa àfa táwa bàbà ara wa mọ́?
Allahu Akbar. Kí ló dé?
Ẹ tẹ̀lé mi fa.
Àwùkọ́ kún wọn lọ.
Àṣẹ ìmọ̀ ni kéèyàn ó bàbàrà èèyàn.
Ìmọ̀ ni.
Kí n bàbàrà rẹ báyìí, àṣẹ mọ̀ ni.
Allahu Akbar.
Kọ́ kó àwọn ọ̀rẹ́ rẹ wá kí mi. Kí ẹ kọ́ máa ní à àṣẹ máa ń mú màjídì kò sí máa padà síbi ìbàbàrà.
Àpàdà sí.
Níbi ìbàbàrà.
Ìbàbàrà.
Tábà bàbàrà ẹni ní adóde lẹ̀ ní àfa kan náà àríkà ó wà ní ọ̀rọ̀ wákàtí kan wà lọ́wọ́ àbọ̀bẹ̀ni tó wó rẹ̀ sọnù.
Bẹ́ẹ̀ni.
Tí ò sẹ́ni tó lè pọ́n létí ó dìde.
Àbí tí o ṣe ní. Ilẹ̀kùn àwọn wò.
Òun náà bàbàrà ara wa mọ́láyé lónìí.
Allahu Akbar.
Wọn ò mọ̀ gbọ́ mi yé.
تبسم وابذل المعروف دوما.
Ẹ gbọ́ dáadáa.
وكن سمحا بما فيه الكفاية.
Lọ wí.
تبسم وابذل.
Tọ́ba rí èèyàn lábìrẹ̀ tí ń bọ̀, má rojú.
Má rojú, má rojú.
Rẹ́rìn músẹ́.
Rẹ́rìn músẹ́, tújú ká.
Tújú kájó rí i pé happiness ń bẹ kó fi wá pàdé rẹ̀.
Kó dùn ún lójú rẹ̀.
Àwọn àbá ṣe fẹ́ lò dé táwọn ọmọ pèpè àbí ogun ìtìlá. Kí mo lè pàdé àfa àbá ó ṣe àgbákò lónìí.
Àgbákò lénìí.
Wàlẹ́ ẹlòmíì ó máa ń rìn dáadáa láti nífa. Tó bá dé aago èjìká rẹ̀ wà ga jù lọ.
Bẹ́ẹ̀ni.
Àti kí ni ṣe? Ó ti náà tó fẹ́ fi yípo ń jù lọ nù.
Ó jù lọ nù.
Jẹ̀mọ́, ntí kálukú fi jura wọn lọ́lọ́ ló mọ̀.
Ọlọ́run ọba nìkan ló mọ̀.
Tí wọ́n tẹ̀lé mi.
تبسم.
Àṣì àkọ́kọ́ nù.
Aláàkọ́ nù.
Ọba ní kéwù. Ìmáàmù kọ́ yìí.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run jẹ́ àárín pé.
وابذل المعروف دوما وكن سمحا بما فيه الكفاية.
Dásẹ́ríkì ńgbà mo rí bẹ́ẹ̀ ẹ̀kúkú fara hàn mí. Mo ní Dásẹ́ríkì ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀.
Ìbàbàrà nù.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ mọ́ máa kí wá yóò rí pé ẹ tóbi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ tẹ́tí pè láàfà ńlá.
Àfà ńlá.
Ó wá mọ́mọ́ kí wó dè rẹ ọ̀nà àbáwo ni sọ wà dáadáa.
Dáadáa.
Bí òbí náà tó kó lẹ́yìn ó ṣe pèlè ọ.
Ó sì pèlè ọ̀.
Torí ẹ̀gbọ́n ọ̀gá àti ẹ̀ lọ ṣe kí ni?
Ọyẹ̀yẹ́ ọ̀hún.
Lọ yẹ̀yẹ́ ń.
Ọyẹ̀yẹ́ ọ̀hún. Inú wọn ò ní dùn.
Ẹ̀gbọ́n mi jèrè.
Àwùkọ́ kó mọ́ lọ.
Olùkọ́ ń gbọ́ mi dáadáa.
وكن سمحا بما فيه الكفاية.
Ee.
وكن سمحا بما فيه الكفاية.
Gbogbo wa ní bá sọ̀rọ̀ lónìí lórí ara mi náà.
Àwùkọ́ kó mọ́ lọ.
Ẹ̀gbọ́n
Naam.
ẹlòmíì ń bẹ bí ẹ ṣe kọ́ ń kí wọn ló pè mọ́.
Ẹlòmíín bẹ ló pè máa.
Kí ló dé ń gbára yín nípa?
Lórí ẹgbàá yín pa. Ẹ̀jẹ̀ yín lè kán.
Kódà kódà Yorùbá ni wọ́n fi mí rẹ́rìn kó dùn mí.
Èyí dáa.
Ẹni tí ó ṣe yẹ̀yẹ́ ò sí mbẹ́ ni.
Kò sí ń bẹ ní.
وكن سمحا.
Jẹ̀mọ́ ìwà àáfàá tó ọ̀tẹ̀ yẹn jẹ́ classmate.
Bẹ́ẹ̀ni.
Gbàrà tó ti dà àáfàá ní tí wọ́n ń lo ẹ fún ọ, wọ́n wá ń lo ọ fún ọ̀dà tó ń lò dàgbà sí.
Wọ́n lo ọ́. Ọ̀dà aláìdá. Tó ló dàgbà sí i.
Òun wo Kùránì mọ́ ọ lára.
Bẹ́ẹ̀ni.
Ọ̀wọ́ táì ọ́fíìsì tiẹ̀ náà.
Ọ̀wọ́.
Ó sì dé ó ní nǹkan àwẹ̀ ní mílíkì 15 bọ́ǹfìtà tí ò tó kọ́ pọ́n lébà náà.
Nǹkan àwẹ̀. Tó kọ́ pọ́n
Ó ní gbé síbẹ̀ yẹn, gbé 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 síbẹ̀ yẹn. Jù sórí tébù.
Ẹ̀ ti ń fún ọ lóúnjẹ.
Àgbàyà.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe pé mẹ́rin mo lè kàtẹ́ gbọ́ iye jí nǹka kó yé yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ́n, bó lọ wí.
وكن سمحا بما فيه الكفاية.
Níbi táwọn ìbá bàrẹ̀ yẹn ní.
Bẹ́ẹ̀ni.
Sọ̀bẹ́nì kan bá kí ànábì.
Ó fẹ́ kí ànábì.
Ń wá bọ̀ kì í kírun kò tí gbà síláàmù.
Etí gbà síláàmù.
Ànábì kan dìde fún ni.
Ó bá dìde fún Jókòó lórí ẹní mi.
Ó ní jókòó lórí ẹni mi jókòó. Ojú àwọn èèyàn ojú ọ̀sán méjì kúrò. Ànábì náà fi èèyàn ńlá níbi títí ń bọ̀.
Èèyàn ńlá ni.
Ọ̀dọ̀ mi kí n sọ ní yẹ̀yẹ̀yẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó láti mo tó báyìí.
Àti mo tó báyìí.
Ashhadu an la ilaha illallah. Abẹ́ni ló tọ̀run mọ́sálásí.
Lọ́tọ̀ọ̀nù mọ́sálásí.
Lábàlá wọn kò ànábì ẹ̀ fọ́ ni.
Ẹ fọ́ ni.
Ẹ̀ lè ná.
Ẹ̀ lè ná.
Kò jọ mọ́sálásí lójú tiẹ̀ ìran wọn ní mọ́sálásí.
Bẹ́ẹ̀ni.
À á sẹ̀ sọ pé mọ́sálásí ni ni.
Ilé Ọlọ́run ni wọ́n tọ̀ síbẹ̀.
Ṣé mo ń communicate?
وكن سمحا بما فيه الكفاية.
Ọba ní kéwú. Báwo bá dẹ̀ lọ́dẹ̀ wọ́n fi kúkú lé ọ ní ẹ̀yìn.
Ọlọ́run jẹ́ àárín pé.
فمن هاب الرجال تهيبوا.
Wọ́n máa.
ومن حقر الرجال فلن يهابا.
Hébà! Ká bàbàrà èèyàn jẹ̀mọ́.
Bàbàrà èèyàn.
Ká pàtàkì èèyàn.
Pàtàkì èèyàn.
Gbogbo ẹni kéwú àtẹ̀yìn àfáà mi ní bá sọ̀rọ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
Ẹja kọ́ bí ẹ ṣe kọ́ rẹ̀ nílé.
Ẹja kọ̀. Ẹja kọ̀.
Ìgbà míì qualification ẹ̀ lè fi jọ́ọ̀jì èèyàn gbà míì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ lè qualify jù lọ.
Ẹ̀kọ́ lè wá ìjù lọ.
Ẹ̀ lè ní certificate jù lọ ṣùgbọ́n náà lè gbòde fún jù yín lọ.
Ọlọ́run gbóde fún jù yín lọ.
Ẹ wàá márì ara yín papọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wàá jọ gbẹlúgà.
Ẹjọ́ gbẹ́luga.
Ṣé wọ́n ń gbọ́ mi?
Àwùkọ́ kọ́ mọ́ lọ.
Ṣé ń gbọ́? Àìmọye ọmọ kéwú tèmi ti kú olùkọ́ gẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nínú ọmọ tí mo kọ́, wọ́n á tún máa dà pé.
Ọmọ kí.
Irú àfáà yìí tó wọ́sọ fúnfún yìí.
Àfáà yìí.
Ẹnà ọ̀rọ̀ ṣẹ̀ wọlé kí ó ní. Gáràjì lọ́dẹ ló ti wá kí ó. Wọ́n á ní mo ní àfáà.
Àfáà.
Khalifa wa ní ìlànà ẹ̀wọ̀n wa. Wọ́n dà àfáà yìí ti dàgbà.
Àfáà yìí ti dàgbà.
Wọ́n ti níyàwó àtọmọ ẹgbẹ́ sẹ́ẹ̀lì kéwú.
Sẹ́ẹ̀lì kéwú.
Ó láàlè faradà. Lọ́ọ̀ léèyàn ńlẹ̀ bó lẹ́sẹ̀ èèyàn máa kí bàbá yín ni o.
Bàbá yín nù.
Pẹ̀tẹ́ tọbọ gàrí rẹ̀.
فمن هاب الرجال تهيبوا.
Wọ́n lẹ́ mọ́ gbowó lẹ́ o.
Láti gáràjì ọlọ́dẹ.
Láti gáràjì ọlọ́dẹ. Gbọ́dọ̀ Ọ̀ṣun sí Oǹdó lọ́hùn.
Lọ́ọ̀lọ́.
Lọ́hùn lọ́hùn.
Ni mo wá ń wá Wọ́n ń ṣe ẹ̀kọ́ fún àtúbà ní pé ẹ wá àgbàlagbà ní o.
Ẹ wá o.
Ẹ jókòó àfà.
Ẹ má gbowó lẹ o.
Bẹ́ẹ̀ tí gbà á.
Ẹ sì máa ń gbà á.
ومن
Ẹ má kàn sí o.
حقر الرجال فلن يهابا.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
نعم.
Kódòdó lèyìn obìnrin náà máa bàbá rárá yín.
Bẹ́ẹ̀ ni.
Obìnrin ti wọlé ọkọ ti bímọ méje.
Méje.
Ìyá Mùtíà, ìyá Sàyídá.
Ìyá Sàyídá.
Ẹ wá ń pè ló kọ tọmọ rẹ ti wà ní ọkọ.
Wà ní ọkọ.
Irú ìyá kò òsì wo ni ọ?
Àbí? Ìyá kọ Àtìyá lè
Tìyá lè yẹ̀yẹ́. Torí pé ọ̀fẹ́ kọ́mọ̀ kan ju ìyàwó tí wọ́n fẹ́ lé ọ lọ. Ó sì ti bímọ ọ̀lẹ́ fún kọ́mọ rẹ pé wá ní o.
Wá ní o.
Ẹlẹ́nu gbẹ̀ngbọ̀n ọbẹ̀ ti délẹ̀. Yóò wọ́ ọ náà lẹ̀ tó rọ́ bàbàrà rẹ̀.
Bàbá rẹ̀.
Èèyàn máa bàbàrà èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ló wọ̀ mọ́ bàbàrà àfà. Torí pé ìran wọn Mọ́kà sẹ́yìn ìran wọn jù kẹ́lẹ́ ọmọ ìran wọn túwó lọ lọ ni.
Túwó lọ lọ ni.
Kí ló dé bàbàrà àfà náà? Àfà wá ní ó jẹnu rẹ lọ.
Ẹ máa lọ jọ́sìn lọ́hùn.
Kí ló dé ní bàbàrà náà?
Kí ló dé?
Bàbá, mo tún sọ èyí lè bíà.
Ẹ̀yin lè bí a.
Àyà wa náà ló tẹ́ fẹ́.
Tẹ̀fẹ́.
Gbogbo wọn lè fẹ́ tẹ́lẹ̀ wa.
Bẹ́ẹ̀ ni.
فمن هاب الرجال.
Jẹ́mọ́ ẹni kí ni ẹlẹ́ẹ̀kejì tá a níìdì tí àwùjọ mímọ̀ tí ó fi dùn.
Kí ni ẹlẹ́ẹ̀kejì? Tá a nídìí. Tí ó fi dùn.
Àlàyáù. Ẹ jẹ́ á lè máa tijú ara wa.
Ẹja lè máa tijú ara wa.
Bẹ́ẹ̀ ni, tijú fún mi kí n tijú fún ẹ.
Kí n tijú fún ọ.
Ká lè jọ máa dùn.
Ká lè jọ máa dùn.
Wọ́n kàn gbé máìkì fẹ́ lómi ọmọ kékeré lójú agbo.
Ọmọ kékeré.
Yóò sì pàjùlé bí òkú.
Bẹ́ẹ̀ ni.
Yóò sì mọ ìyẹn kìrìn káwọn èèyàn lọ. Ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Wọ́n wá fẹ́ kó yí ọ, bàbá tó ń pè láláìmọ̀kan yìí, wọ́n bí ẹni tó lè ránṣẹ́ o.
Allahu Akbar.
Nílé ilé tuntun ilé wa ìtẹ́ bá yà wọlé báyìí.
Ẹ̀yà wọlé báyìí.
Ọmọ pólì kan wá rẹ́ǹtì níbẹ̀. Ọlọ́ba fọ̀run kẹ́yà tí jókòó ta ń bẹ̀.
Àmín.
Náà bá ń sọ̀rọ̀.
Náà ń sọ̀rọ̀.
Náà bá ń ṣe pálapàla náà yí rẹ́díò sókè.
Náà ń ṣe pálapàla.
Wọ́n ń ṣe wúlà ọmọ alẹ́ ká.
Wọ́n ń dalé láàmú.
Ẹ̀rẹ̀ dákẹ́.
Ẹ dákẹ́.
Ẹ̀yin lítírẹ́tì aláìmọ̀kan yìí.
Ẹ̀yin aláìmọ̀kan yìí.
Mọ̀mọ́ lèmi ò mọ̀ kan.
Èmi ò mọ̀ kan.
Èmi nìkan pòfẹ́sọ̀ méje ni mo bí.
Méje ni mo bí.
Sọ̀rọ̀ ni kàwé níbẹ̀ tó ikú tiẹ̀.
Ọ ikú tiẹ̀.
Ìwọ ND 10. HND 20. Bó lọ wí ta.
إذا كنت لم تستحي.
Jẹ̀mọ́ gbogbo ẹ̀ tẹ́ ń ṣe tẹ́ ẹ lọ́n sáfà. Ẹlòmíì ń bẹ́ mi tẹ́ jòkó sí, ó ti bí ètò lè rán oníṣẹ́ tó mà.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì ń fọkọ́ hàn dín lóko, ó ti bí àfa ńláńlá.
Ó ti gbáfa ńláńlá.
Òun ló gẹ fìlà bí ẹni tí ò gbọ́n lójú agbo.
Ẹni tí ò gbọ́n lójú agbo.
Táwọn ọmọ rẹ bá jáde sí ọ, òógùn ó sì pa ọ.
Allahu Akbar.
Jẹ́mọ́ ẹ̀ wá ní kíni o. Ẹni bá ti ní tìjú, wọn yìí mọ bó ṣe mọ tí ò fi kú. Ayé ò ní tọpinpin rẹ.
Bẹ́ẹ̀ni.
Wọn ní kì í kọjá yìí tẹ́lẹ̀.
Kì í kọjá yìí tẹ́lẹ̀.
Kí lè ń wá káńpá rẹ?
Kí lè ń wá pàǹpá
Tẹ bá rẹ̀ ń tẹ́ létí wọn mú kò ní tìjú ni.
Èyí ní tìjú ni.
Náà.
فاصنع بكل ما.
Ìtìjú yìí.
Ìtìjú yìí.
Ó kún sọ́nà mẹ́ta.
Ó kún sọ́nà mẹ́ta.
Àwọn tó ga ẹ̀yìn ẹ̀ tìjú wọn.
Ìtìjú wọn.
Ẹ jábọ̀ wọn tó ga ẹ dákun. Kò sẹ́ni wọ́n máa ṣe tá àfọlọ́hún.
Àfọlọ́hún.
Àwọn tẹ̀ wá jọ jẹ́gbẹ́ náà tìjú ara yín.
Ìtìjú ara yín.
Tó bá dá ìkẹtẹ̀ yín ẹgbẹ́ gan, ẹ nífẹ̀ẹ́ lè pera yín ló kọ mọ́. Aláàjì ṣe wà dáadáa. Ìwò wa mọ̀ yàn án dàpè.
Ọmọ yẹn dàpè.
Gbogbo ọ̀rẹ́ mi ní ilé pè ọ́ lóko.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó bá lé mi náà lè máa mú. Ẹlòmíì náà ti di bank manager.
Bẹ́ẹ̀ni, má dọ̀gá láyé wọn.
Ẹlòmíì ti di director.
Director.
CEO ló jókòó lẹ́yìn mi. Mabruk iléeṣẹ́ rẹ̀ ló ní nǹkan ẹ̀.
Bẹ́ẹ̀ni.
A sì jọ ń pọ́nra wá lé. Àbí kí lọ jẹ́?
Kí lọ jẹ́?
Ọ̀tẹ̀ wá wo sọ̀tì kí lọ ń ké tiẹ̀ tọ́tọ́.
إذا كنت لم تستحي.
Ní tìjú.
فاصنع بكل ما تحب.
Tuhibbu.
وكل الخير عنك فناء.
Ṣé tó ṣe gbogbo tí ń jó rẹ̀ àǹkàfà náà. Tó o bá ti kù láti máa ṣe bí wèrè, oore ò ní jẹ́ tiẹ̀.
Àti máa ṣe bí Èmi jẹ́ tiẹ̀.
Ńlẹ̀ ń gbọ́ lálẹ́ yìí.
Àkọ́kọ́ mọ́ lọ.
Gbogbo àlè ń bá sọ̀rọ̀.
Gbogbo wa.
Ẹ jẹ́ àtijú ara wa.
Ẹjá tijú ara wa.
Ẹ jẹ́ àtijú ara wa.
Ẹjá tijú ara wa.
Àti ń fa aṣọ ya lára mímọ̀.
Àti ń fàyà.
Ọlọ́mọdé àṣírí mọ̀ ó tú.
Amínà.
Ẹ̀ sí àmì.
Amínà.
Mọ̀jà àṣírí mọ̀ ó tú.
Amínà.
Ṣètọ́n tó fẹ́ wọlé mímọ́ ọlọ́pàá lè jáde.
Amínà.
Ìbá sí àmì kò dáa.
Amínà.
Ìṣubú àfa kan, ìṣubú àgbáyé ni.
Allah.
Yẹ̀yẹ́ àfa kan, yẹ̀yẹ́ Islam ni.
Ẹ̀yẹ́ Ìsìlámù ni.
Ẹ jẹ́ àmọ́ bẹ́ẹ̀. Ẹ má jà túnṣọ lára ara wa mọ́. N ti ń gbénu kálukú tí fi ń bínú di ẹja lọ tì mọ́lẹ̀.
Ẹjá lọ tì mọ́lẹ̀.
Torí àti ọmọ kéèké ń kọ̀tàn.
Wọ́n kọ́
Tá a bá lọ tán kí n ta dá ló má dọ̀ràn.
Kó má dọ̀ràn.
تحب وكل الخير عنك فناء.
Ẹ bí mi kékeré tó ní lálẹ́ yìí.
Tuntun ni.
Àlàáfù ìbàbá ńlá àmà ní kọ́ni lámójúkú o.
Kọ́ni lámójúkú.
Gbogbo ẹ̀dá tí o bá ṣe lámójúkú kò mọ̀ ń pa.
Èèmọ̀ nǹkankan.
Yóò tẹ́ kó tó kú.
Yóò tẹ́ kó tó kú.
Bàbá ẹnìkan ó sọ ọ̀rọ̀ páànù ọ̀rọ̀ sí mi jọ kan. Ah! Ó pọ̀ jù.
Ó pọ̀ jù.
Àwa pàdé lẹ́sẹ̀ ògbèjì.
Lẹ́sẹ̀ ògbèjì.
Kò wá mẹ̀dá tó lọ́ọ́ dájú mi gbẹ̀sán.
Ọlọ́run
Wọ́n á ní bàbá yìí mọ́ ẹ má bínú jẹ ẹkùn náà wé kìnìún náà wé ló ṣe tọ́ bọ̀ lójú.
Ló ṣe tọ́ bọ̀ lójú.
Ṣùgbọ́n tó bá jókòó tá a lè tọ́ bọ̀ lójú.
A lè tọ́ bọ̀ lójú.
Sẹ́mọ̀ túmọ̀ rẹ̀ ẹ̀ síbi tí mo ti bú yín n lè bú yín nísìnyí wọn.
Lè bú yín lójú ara yín.
Mo sì máa lọ yẹ sọ̀rọ̀ mi ọ̀kárẹ̀.
Ọ̀kárẹ̀ ọ̀kárẹ̀.
Tabalẹ̀ yẹn ṣe àní foríjì. Ẹ̀sìn táyọ̀ lè fi bí atẹ́ ti dà á pọ̀ mọ́ lọ́hùn kọ́.
Allahu Akbar.
Ìyá àlè sọ̀npa àlè jàre rẹ ìwọ ọ̀nà ọlọ́ọ̀nù.
Allah.
Bó láti bọ́ mi èèyàn.
Bó láti bọ́ mi èèyàn.
Bàbá lẹ́gbẹ̀ẹ́. Kò wá sẹ́ni ó ga tí wọ́n ti dàpọ̀ mọ́ lọ́run rí.
Allahu Akbar.
Wọ́n lọ́ọ́ bẹ̀ náà kó yọ ọ́ kó mójú kó mẹ́.
Kó mójú kó mẹ́.
Bẹ́ẹ̀ ni.
Naam.
Bọ́lá tó ga ò tí sẹ̀.
Ó ní ò tí sẹ̀.
Ọmọléèwé tẹnìkan ti nọ́ọ̀sì bọ̀ látijọ́ yìí.
Tí ń rí bọ̀.
Tí ń rí bọ̀ sanwó skul rẹ̀. Wọ́n jọ ń jẹ índómì ni. Àgbà àyà lọ́ bá rí lẹ́yìn rẹ̀. Yóò àforíjì hàn.
Ọjà àgbà.
Wọ́n tún wá mú lọ bí wedding wọn. Wọ́n tún mú ẹ̀jẹ̀ gbẹ́ wọ́n sọkò. Ẹ lórí wọn náà jẹ. Sáàmù jù orójú rẹ̀.
Wọ́n jọ orójú rẹ̀.
Wọ́n náà tó yàgò ní tẹ́lẹ̀ yá kí ni ọ́.
Ó wá kí nǹkan rẹ̀ báyìí, ó bá tán tó káàbọ̀ lọ́wọ́ ní tó kúnlẹ̀ wájú rẹ̀.
Èyí kọ́.
Èyí bá kọ́fà. Ìyá padà dé.
Àkọ́ ọba rọ́ọ̀lù. Àṣé.
Now.
Bọ́lá tí mójú kúrò fáwa.
Fáwa.
Gbogbo wa ni mo sọ.
Now.
Torí gbà tí ìdí dé kò sáàfà tí o fẹ́ kọlu ra wọn tán.
Allahu Akbar.
Bá ọkọlù ẹ̀mí ọkọlù ẹni kò sọ́kọ̀ tí ò ní rún. Ọlọ́gbá mọ́tò wa gbọ́ ọ̀nà ẹ̀jọ̀ rún bì kan ní.
Ẹ̀jọ̀ rún bì kan ní.
Ẹ wá jẹ́ àpàdà sínú kúzùlà àfùwà.
خذ العفو وأمر بالعرف كما.
Ká padà.
Ká padà.
Kìnìún kan bẹ tí ò yé wa.
Tí ò yé wa.
Jẹ̀mọ́ ẹni kìíní.
Kíni?
Níjọ́ tani tí èkó bá fẹ́ lájà tó kéwú. Gbogbo tẹ́ ti sọ tó ti dán.
Tó ti dán.
Àrẹ tó tán.
Tó tán.
Yàrá àwọn àfa àgbàlódé.
Bẹ́ẹ̀ni.
Kò tó sọ bẹ́ẹ̀ sí à.
Ètò sọ.
Ìjáde ló fún lọ́pọ̀tunity àti ṣe kíni.
Àti sọ.
Àti máa gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n àfa.